Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Òwútú FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Òwútú. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Òwútú. Òwútú ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí mic. Thank you very much. Òwútú ni.
Foundation is here to donate some food to the needy.
Yes, sir.
So therefore, we appreciate her good gesture. Thank you. God bless you, Folusho Omoshebi Care Foundation.
Yeah. Be good to people because they need your help.
Yes.
Folusho Omoshebi Care Foundation is there for you. Ẹnikẹ́ni tí
wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ ó.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Òun lẹ́nìkejì rẹ̀,
tọ́jú, tọ́jú o.
Òun lẹ́nìkejì rẹ̀, rántí.
Rántí o, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Be good to people, ṣòro fẹ́yàn kan lénìí, múnú èèyàn kan dùn lọ́la, ó wá rí bí ilé ayé ṣe máa rọrùn láti gbé. We are on a mission to make the world better. Folusho Omoshebi Care Foundation is for all. You can reach us through this number: 08134048858 or 09125080977, or visit our social media handles, Folusho Omoshebi Care Foundation, our Facebook page, our Instagram, our Twitter, and or visit our website, www.folushoomoshebicarefoundation. We can send message to folushoomoshebicarefoundation@gmail.com. We attend to your needs. We are good at attending to you. We are all there for you. We really care and we really do. Thank you.
Kindly subscribe to our YouTube channel, O2 FM Lagos. Bye.